Still on justice for Mohbad, my beautiful and amazing people. Hey, hey. Wonders, they say e shall never end. Make una come out o, make una come hear matter. The long awaiting truth don surface o. Hey. So na truth na dem dey talk say person wey really know wetin kpai Mohbad, e no dey far from Mohbad house. Because according to Mohbad friend, im don come out to come reveal the secret of how Mohbad take see things and things for inside Wunmi phone, wey bring serious matter on top of matter. My people, phone conversation o, phone recording o, everything, my people, e choke. Make una come hear o, make una come hear. Chai, see wetin human being go through before e finally kpai. How Wunmi take kpai Mohbad as a result of wetin e see for inside her phone. My people, make e no be like say na for my mouth now una dey hear the matter. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl, Give Rikis. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
There is a phone wey Mohbad dey use. Wunmi take the phone from Mohbad because him see wetin dey the phone, because Mohbad was sent a video when Wunmi dey duduvaga another person. So that particular episode of the duduvagaring of Wunmi and the other person, na im make Wunmi kpake the phone. Mohbad was now requesting for the phone. "Give me my phone wey you don collect." Wunmi did not answer him. Okay? Una go dey hear when the guy dey narrate the matter as e take dey. And Mohbad friends, dem know wetin dey. This matter wey I dey tell una say no be super story, na reality. That is why we equally see say Mohbad friend, Prime Boy, actually came out and did a song for Wunmi. When he said, "Alolobo power bank, ta ló lóbo power bank, Wunmi ló lóbo power bank." He said Wunmi obo, her kpekus, he said na power bank. E no dey off current. No, e dey on standby. E ready to duduvaga. E ready to jump up and down like squirrel. Una dey hear so? This time around, matter don shele. The younger brother, Adura, e don dey talk. E don let us know say somebody dey the house too. Omo, things dey happen. Mohbad go get justice. But anyhow, anyhow, make una use this update take hold body. The guy wey dey talk this matter, wey know wetin dey play, eh? Una go hear when dey talk as the matter take dey. The only thing I wan tell una right now be say Mohbad go get justice. Wunmi, Ashiwele, Olosho number one, Duduvagari queen, she no get where she dey go. Oya, make una listen. We dey here.
Nǹkan tí ẹjọ́ ń jà ní lórí nìyẹn o, pé a ò dẹ̀ ṣe orúkọ báyìí fóun pẹ̀lú bóun ṣe tọ́jú ẹ̀ tó, pẹ̀lú bóun ṣe nífẹ̀ẹ́, torí pé àwọn tó ń ṣe TikTok ò mọ eléyìí. Ibi tó dorí sí, ibi tó korí, ibi tó darí, ibi tó kọrí sí ọ̀tọ̀ọ̀tọ̀. Wọn ò ṣe investigation wọn right pé ẹ̀tẹ̀ wá. Kí ni reason tí Mohbad gan ṣe bi Wùmí pé fóònù òun kọ́? Nǹkan tí reason tí Mohbad ṣe ń bi Wùmí nìyẹn pé fóònù òun kọ́ o, torí pé nǹkan tó send sí Mohbad, ibi tó ti ń dóhùn mí ni o. Wùmí olórí burúkú táwọn ti Wùmí olórí burúkú tẹ́ ẹ̀ lè sit Wùmí down pé Wùmí, ta ló pa Mohbad? Kó dẹ̀ fún information yẹn, kó fún yín information yẹn. Ẹ̀yin tùmí ṣe rí pé ayé yín ti bàjẹ́ báyìí. Tẹ́ ẹ̀ bá bá wa wọ́n ní olórí burúkú yẹn ní ẹ wá o, ẹ máa róbò Wùmí lóde o, ẹ máa rí òbú ẹ pàpàpàpà báyìí lólórí burúkú, olóbò ṣìkẹ́ ṣìkẹ́ pọ̀npọ̀npọ̀npọ̀ ṣìgìdì ṣìgìdì olóbi lóbò aláyé bàjẹ́ bá tó rẹ̀ sí pa òṣè lọ jẹ́ ní mọ́ṣúárì. Olórí burúkú, o tún parọ́. Ṣé bàbúrò Mohbad ló ṣe Indomie àbí wọ́n ló ń ṣe Indomie? Wùmí gangan ló bà CCTV camera jẹ́. Olórí burúkú, ẹ̀yin Nàìjíríà police ní ayé yìí ti bàjẹ́. Ẹ ẹ lè pe mí o bẹ ṣe pa Mohbad, ọmọ olóyìnbó lè mi o, ẹ ya wèrè.
Àwa tá a mọ̀ nǹkan pọ̀ o. Àwọn celebrity yín wọ́n dákẹ́, wọ́n fọwọ́ lẹ́rọ pé à kò sí nǹkan tó kọ àwọn bẹ́ẹ̀, kórúkọ àwọn má bàjẹ́. Tá a bá wí àákù, tá a bá dẹ̀ wí àákù, kákún wí kákún kú, kí gbogbo akún máa gbọ̀nà ọ̀run lọ. Jọ̀wọ́ sọlé ayédògún Nàìjíríà. Ẹ̀yin Nàìjíríà police ẹ̀ ṣe dáadáa, olórí burúkú tó bá nípa iná fún mú mi náà ṣe ni. Èyí àwọn mi, ìwọ ọ̀ráyé wá ń tì ẹ́, ìwọ ọ̀ráyé wá òbí ọmọ òfò, ọmọ àdánù tó pọ̀ ọmọ lọ́mọ, tó jẹ́ kó rógo lọ́mọ 27 ẹ̀dẹ̀ pa ẹ̀ wá pa kí lẹ wá sọ lé
This matter really
ayédàyé Nàìjíríà. Àwọn tòmí mi náà bẹ, àwọn tí bàbá Mohbad náà bẹ, àwọn tí ìyá Mohbad, àwọn tí ìyá Mohbad ẹlẹ́nu gbàkú ẹlẹ̀ ẹ ìyẹn dúdú ọ bísàlẹ̀ pọ̀tì ẹnu ẹ ti gbẹ kórókóró. Èló ni Wùmí fẹ́ fún ẹ? Èló ló fẹ́ fún ẹ? Wùmí, àwọn tó ń bínú ọ, ó tí ì rí àwọn tó ń bínú o. Ṣé rí àwọn tó sì wà lórí TikTok yẹn, àwọn yẹn wọn mọ clue. Ṣé rí àwọn tá à ń bínú? Àti ìṣe àtẹ̀tí ìṣe fídíò rárá, àtẹ̀tí ìṣe fídíò rárá. Mú mi, àwọn tó ń bínú sí ẹ tó ń para wọn ò tí ì yọjú sí ẹ, wọ́n sì ń wo bọ́, wọ́n sì fọwọ́ lẹ́rọ, wọ́n ní pé torí òye làgbà ń wò. Torí gbogbo àwọn justice for Mohbad yẹn, wọn ò tí ì, àwọn tó ń bínú wọn ò tí ì yọ sí ẹ. Tó bá sórí àwọn tó ń bínú tó bá yọ sí ẹ, sórí ọ̀rọ̀ tí Bobrisky tí Portable sọ pé wọ́n kọ́ lẹ Bobrisky ló kópa ẹ̀wọ̀n lọ́ máa lẹ̀ tó máa lẹ̀ ló kópa Nàìjíríà. Olórí burúkú òun mi wọ́ ló pa Mohbad. Ó lè sọ fẹ́mi Starboy pé wọ́n kọ́ ló pa Mohbad. Ah ah, why you doing this? Eh? Why? Wunmi, ìwọ gangan gangan ló pa Mohbad. Ìwọ gangan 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 ló pa Mohbad.
Sister Tẹ́ni and Sister Coffee, ẹ jọ̀ọ́, ẹ má block wọn, ẹ má block wọn, ẹ má block wọn, a fẹ́ máa fi wọ́n kò sí, ẹ jọ̀ọ́.
Ẹ fi wọn lẹ ṣé àwọn tí mú nínú yẹn ẹlẹ́sìn ni wọn. Aláyé bàjẹ́ dàbí mo ṣe dà, àti ọdún tó ń tààrọ̀ bá ẹni tó ti tán ti pẹ́. Ṣé tí àwọn tí mò ń ní kọ́ nìyẹn, ayé wọn ti bàjẹ́, wọn ò rí bá ti ṣe, wọn ọ̀rọ̀ náà gbégbà. Ọmọ rí dìgbà kiri ibi jókòó wèrè tọkọ kú mọ lórí ẹgbẹ́ yẹn wá bí kí ẹ wá gbọ́ làbárí ọ̀rọ̀ ẹ̀. Ìyá tó máa jalè àrífàkì àfàkì àwa jókòó sórí social media àwa látọ́nlẹ̀. Èló ni Wùnmí fún ẹ? Ayé yìí ti bàjẹ́, yìí tí Wùnmí ẹ ti ṣe orí burúkú, orí burúkú tẹ́ ẹ ṣe. Wọ́n jọ máa lẹ̀ lókun pa Nàìjíríà tó máa fi bọ̀gùn tí Nàìjíríà máa fi túbà tó máa fi túṣẹ́ ni. Ṣé ẹ mọ̀ pé Mohbad tẹ́ ẹ rí yẹn, ọmọ ológun, ẹ mọ̀ kí wòlíì ni? Ẹ mọ̀ ni. Òkè àwọn tó ń jẹ lára Mohbad gbà tí Mohbad wà láàyè tó tẹ̀ yìí tó ń ṣe fún wọn, ẹ rí pé kò lè ṣe fún wọn mọ́. Bàbá kò lè ṣe fún mọ́. Ìyá ẹlẹ́nu ẹlẹ́nu gbà fún ẹlẹ̀ ẹlẹ́nu bí ẹni ọkọ ẹlẹ̀ olórí ibú. Ìyá Mohbad, ọmọ ẹ tó yẹ kó mọ ẹ wá sílùú òyìnbó, kò change atmosphere, kò change environment, torí pé kò lè ṣe fún ẹ sìn. Ẹ wá sọ ilé ayédógún, ẹ wá sọ ilé ayédáwà ìlọ. Wùnmí, ayé ẹ ti bàjẹ́. Wùnmí, tó bá ti bí ìyá ẹ̀dá, tó bá ti bí ìyá ẹ̀rẹ̀, Wùnmí, tó bá ti bí ìyá ẹ̀dá, wá fèsì mi. Tí Nàìjíríà bá fàyà tẹ pẹ̀lú lọ́mọ àlè mi ní jẹ́ Starboy mọ́. Wùnmí, Wùnmí, wá fèsì mi. Wùnmí, dá mi lóhùn lọ́rọ̀ tí mò ń sọ yìí pé ìwọ kọ́ ló pa Mohbad, pé voice nǹkan tó send sí Mohbad lórí fóònù yẹn pé ó yá wá járọ̀ mi pé irọ́ ni mo pa. Olórí burúkú, ìwọ táyé ẹ̀ ti bàjẹ́, ológbò pàǹpàǹpàǹpà, ológbò ṣe ológbò ológbò ṣìkẹ́ yìí kìí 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 sí kìí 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 jà. Bí akéde orí ẹ̀ dàrú, òní ṣoríire. Sáwọn TikTok ló rò bóun bá fà á ni. O mọ̀ pé àwọn kan wà tó ń bínú sí ẹ tó tẹ̀ ṣe TikTok rárá, tọkàn pé wò pé kọ́kàn mú ẹ sọ́wọ́. Olórí burúkú ara ẹ, wọ́n change location. Ṣé o rò bẹ́ẹ̀, o rò bẹ́ẹ̀ mi ò mọ bó ṣe change location ẹ, bó ṣe change location tó òru kọ́ ló ń rìn. Olórí burúkú mi, ṣé o rò bẹ́ẹ̀ mi ò mọ bó ṣe gbé ẹ̀rìn ni tó ń change location, tó ń change apartment from apartment to one apartment? Òru lólórí burúkú mú òun o, wọ́n ò ṣe rìn lọ́sàn-án. Wọ́n mi, olórí burúkú ara ẹ̀, ó ṣe rìn lọ́sàn-án, rìn lọ́sàn-án náà. Ṣe bí òru náà gbé ẹ káàkiri? Òru tó ń bá dé pa àwọn ọmọ Nàìjíríà, ó ti di bí ọwọ́ 1, ó ti di bọ́wọ́ 2, wọ́n á ṣe àgbẹ̀ sínú mọ́tò, wọ́n á ṣe máa gbé ẹ̀rìn, wọ́n á máa gbé ẹ̀rìn. Ó mọ gbogbo every movement ẹ, mo mọ gbogbo every movement ẹ, gbogbo every movement ẹ, mo mọ̀ pátá wù mí. Òru bó ṣe máa ń jáde.
Dey very painful. UK woman wey dey live for Kent, 42 years old.
Kó wá díẹ̀ mọ́lẹ̀ pé wá wùn ló yá sọ fún gbogbo ayé nǹkan ikú tó pa Mohbad. Wọ́n ló pa Mohbad náà. Ẹ̀yin TikToker, mo kí gbogbo lé, mo kí gbogbo everybody. Àwọn àgbẹ̀ ṣe TikTok artist lèmi ṣẹ́gẹ̀tì ṣe rí gbogbo ẹ̀yin TikToker, ẹ máa fi sẹ́nu wípé ẹ Wùnmí olóbò pàǹpàpàǹpà pọ̀npọ̀npọ̀npọ̀ ṣìgìrì ṣìgìrì olómi lóbò sex tape gang bang Mohbad pé ẹni pé òkè fóònù Mohbad yẹn tó yá ni kó mo jáde. Fóònù tí Mohbad ń bí yẹn tó ń bí nínú bọ́ọ̀sì pé "Where is my phone?" Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tí Mohbad ń sọ ni. Ó ní, "Where is my phone?" Ó ní fóònù òun dà. Mo ń liberate yín ni o, mo ń ṣí yín níyè ni o, ẹ má yẹ kó gùn mí mú yín o. Ó ní, "Where is my phone?" Ó ní fóònù òun dà. Ṣé o mọ̀ pé ókè mo fẹ́ àwọn àṣírí tó wà ń bẹ̀ yẹn, mo fẹ́ ṣe kíní kan ìgbà tí kò ń bẹ̀ yà gbọ́ àpò, ṣé nǹkan tó fẹ́ lò against òun lélẹ́yìí? Ẹ̀ẹ́n, wá mú mi ọgbọ́n tó wá dání, ó yà wùn mí, ó yà lọ mú fóònù yẹn jáde ibi tó bá tọ́jú ẹ̀ pamọ́ sí, because the same iCloud lẹ́jọ́ share. Àwọn tó dẹ̀ send sex tape yẹn náà sí Mohbad náà, wọ́n ṣe mistake. Wọn ò bá má send ẹ̀ sí, wọn ò bá ti sá sí gbogbo ayé nígbà náà lọ́hùn. Nǹkan inú tó ń bí Mohbad gangan nìyẹn, inú tó ń bí kò jù yẹn lọ. Nǹkan tó ń bá ẹ drag gangan nìyẹn. Wùnmí, tí n bá dẹ̀ parọ́ mọ́ ẹ, jáde síta kó wá járọ̀ mi pé irọ́ mo pa, kí èmi àti ẹ wá fèsì ara wa, ká wá nà tán bẹ́ẹ̀ nínú owó, ká wá nà tán bẹ́ẹ̀ nínú owó. Nǹkan tó bá ẹ drag gangan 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 nìyẹn. Nǹkan tó send sí ní wọ́n Wùnmí rí ẹ ló yà mí ẹ ló.
Starboy. Starboy. Ẹ jọ, ṣé ẹ rí as in òbó ẹ yẹn ó pàǹpàpàǹpà lóòótọ́ àbí bí àtẹ́lẹwọ́?
Òbówèrè tó nírun ọlọ́ọ̀ ló mọ bó ṣe ṣèbò olórí burúkú. Mo dẹ̀ tún gbọ́ pé virgin ní virgin fún Mohbad kọ́ ló virgin lórí burúkú ara ẹ̀ o. Òmí yìí o, Mohbad kọ́ ló virgin ẹ o. Mohbad kọ́ ló virgin lórí burúkú ara ẹ̀. Olóbò pàpàpàpà, olóbò ṣìyàn, olóbò sẹ́gìrì. Wúnmi wọn láwọn tó ń bínú sí ẹ pọ̀. Ṣé o ráwọn tó ń ṣe TikTok kò bínú o? Àwọn tó ẹlòmíì tó tẹ̀ ṣe fídíò rárá tó kàn ń gbọ́ pàkíyèsí yẹn. Ẹjọ́ bá mìtì ẹjọ́ ẹ̀yin TikTok náà aláriwo náà ní because Wùnmí náà ó dà pé ṣògùn sí pé iye yín mo sọ iye yín jí sí yín ni confam mo ń gé fún yín. Eléyìí sọ̀rọ̀ rọ́bẹ̀, eléyìí sọ̀rọ̀ ràbúbẹ̀, eléyìí ṣe pé kínní. Ìgbà tó tún bọ̀ láti show argument tó ń argue nínú mọ́tò ṣe ti tún gbé débẹ̀ lórí ọmọ ọmọ àlè, ọmọ ọmọ àlè kìíní ẹ. Ó dẹ̀ ń dùn Mohbad pé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe tó ń sẹ́ẹ̀sì sẹ́ẹ̀sì pé ẹ tó ń ṣe gbogbo ẹ̀ o tún bá òun lájú, o tún bá òun ṣàgídí. Argument tó ń argue nínú mọ́tò nìyẹn. Ó yá, ẹ lọ kó gbogbo àwọn tó wà ní mọ́tò jáde. Ẹ sọ pé ọ̀rọ̀ tí mo sọ yìí pé irọ́ mo pa, pé ẹ wá bí wọn pé ókè o, Starboy ẹ sọ nǹkan kan o, pé argument o ìgbà tó ń bọ̀ láti show, kí ni wọ́n lá argument lé lórí? Kí ló argue lé lórí? Wọ́n máa sọ fún yín gangan báyìí pé confam ni bọ̀bọ̀ Starboy yẹn sọ. Ah, confam argument burúkú burúkú tó argument yẹn gbóná to the stage that Mohbad fẹ́ sọ Mohbad fẹ́ sọ ọmọ yẹn.
Starboy, Starboy,
Ìyá mi, mo wà pẹ̀lú yín.
Starboy, Starboy, ṣẹ́rí mi tẹ̀lé sọ pé ẹ parọ́. Ṣẹ́rí the way the first time tẹ̀mí máa kọ́kọ́ rí yín, ṣó ti eyín tí mo máa lọ sórí Facebook báyìí, tẹ bá rí the way tán ṣe attack yín, dá mi sí pé wọ́n ti mọ̀ yín pé à ẹni yìí ò tọ́ wà lẹ́nu ẹ̀ ò já sáré fún ní first attack lórí Facebook kó bá lè shut up o.
Mo gbọ́ yín. Bẹ́ẹ̀.
Wọ́n attack yín gan seriously lórí Facebook pé à kíní kan mi tẹ̀ morúkọ tó tẹ̀ wá pè yín pé níbẹ̀ mi tẹ̀ wá mọ̀ mo rí pé fọ́tò yín ló wà ń bẹ̀.
Wọ́n ṣe eré ọwọ́ ni.
The way tó ṣe attack yín yẹn, mo ti rò pé à irinṣẹ́ leléyìí o, ẹ wo bọ́n ṣe kó attack bò.
Wọ́n ṣe eré ọwọ́ ni.
Comfy, Sister Comfy, Sister Comfy, ṣé ẹ gbọ́ pé Kàrímọ́ náà inú Mango Park náà ti dóòbò ẹ̀?
Ah, ẹ wo bí ṣe rí ti Kàrímọ́ yẹn, àwọn ayé la int ẹ mọ, ẹ wo bí àwọn ayé la int ẹ pé Kàrímọ́ jábọ́ lórí topic yẹn. Ṣé mo gbé Canada ló wà bẹ́ẹ̀? Mélòó ni a máa fi wá fún wa báyìí Canada tá a máa pọ̀ fọ́ ìyá ojú ìyá ẹ tó ò ní lè ṣe live video mọ́? Jábọ́ lórí topic yẹn. Ẹ nígbà báyìí, nígbà báyìí, nígbà báyìí tó gbà tó dé Canada wá páàkì náà ti ń jó ẹ̀ nà ilé wọn.
Kàrímọ́ dẹ̀ ṣe kí ni, ó dẹ̀ sọ̀kọ̀, ó jábọ́ lórí topic ẹ̀ pé òun ò ṣe case yẹn mọ́. Inú wa àwa ayé dẹ̀ rò pé torí ẹ pé so ìwọ náà tẹ̀ mọ̀ yìí pé Wùnmí náà ló pa. Mo wá fẹ́ máa kọ́ bá Wùnmí, mo fẹ́ bọ̀ Kàrímọ́ ó mọ̀ wípé Wùnmí ló pa Mohbad bọ́nú wa dẹ̀ dùn wípé Kàrímọ́ jábọ́ lórí topic yẹn pé wá àwa ló tẹ sí ìyá lójú pé wá àwa máa fọ wá Canada wá fọ ojú ẹ̀ méjèèjì o. Ìwọ tó ń dó mọ́nú páàkì gbà tó dẹ̀ ṣe Canada tó bá dẹ̀ jẹ́ Canada yé dẹ̀ sọ bó ti dẹ̀ ṣiṣẹ́ ní Canada wọn bá dẹ̀ ládùn sọ àwọn ọ̀rọ̀ yọ̀ o, a tún máa fi sí lórí o. Ló dẹ̀ jábọ́ lórí topic ó ti lọ bẹ́ẹ̀ yìí. Ṣùgbọ́n ìwọ Wùnmí, ó ní mélèé jẹ́ o. Tí n bá tún gbọ́ tó àti tó tún bú bàbá Mohbad, tó attack bàbá Mohbad, ilẹ̀ máa gbé ẹ̀mí Nàìjíríà, nǹkan máa bàjẹ́, nǹkan máa bàjẹ́ tí bá tún rí ẹ tí bá tún gbọ́.
Starboy. Starboy, Kàrímọ́ ní Kàrímọ́ ní USA ló ń wà.
Mo wà pẹ̀lú.
Kàrímọ́ ní USA ló ń wà.
USA wo ló wà lórí ibú àti US àti Canada, kí ni ìyàtọ̀? Bóyá ṣẹ̀ṣẹ̀ lọ sí USA ni Kàrímọ́, àbí kò fẹ́ dà fún ìyálà ìyá ẹ̀ àbúrí ẹ̀ dàrú mẹ́ tó ń sọ̀rọ̀ ni orí ọ̀pẹ. Ọ̀hán Kàrímọ́, àwa máa tún járáǹtì ẹ o lórí social media yìí o, tí wọn ká ti fa ilé sí tẹ́lẹ̀ tó fi sọ pé ò ṣe case mọ́. Kàrímọ́, jẹ́ kórí ẹ pé o. Ẹni tó bá jí ní lọ́lẹ̀ jù sí, ó lè jìnnú sí kànga, máa jù ẹnu o, máa tún wà ní àwọn ayé o, bọ̀bọ̀ tó dú ẹ lọ́jọ́ sí o, máa wà yẹn o. Ah, kò ná mi ní kankan, kò ná mi lẹ́nìtẹ̀n, kò ná mi lẹ́nìtẹ̀n, máa tún wà ní, máa tún gbé dìde pé bọ̀ ó yá, bá mi tún pè, bá mi tún pè, bá mi tún pè àlè ẹ, bá mi tún pè ajá ẹ, ó fẹ́ máa bẹ́ sí mi o. Kàn bá mi sáré play késẹ̀ fún gbogbo ayé wípé ìwọ tó ń dó páàkì, ìwọ tó ń dó páàkì wèrè ọ̀sìn rí ẹ́. Kàrímọ́ jábọ́ lórí topic yẹn, má wá o. Tó bá wá, wọ́n máa fún ẹ kó sọmọ kó ti jábọ́ lórí topic pé ò ṣe case yẹn mọ́. Tó bá dẹ̀ tún rí ìyá ẹ tó kàn lọ ṣe fídíò lásán, ayé wa àti ìyá àti ìyá yín máa bàjẹ́ ni, tó máa lẹ́yìn ló kò pa. Kò jẹ́ kó rí ẹ pé ẹ̀yin èèyàn, inú bí Mohbad títí títí tí ó fẹ́ sọ ọmọ lùyẹ ẹlẹ, ọmọ wèrè, ọmọ àlè yẹn, ó fẹ́ sọ láti ìtọ́, ó fẹ́ bọ́lẹ̀ kó sọ́lẹ̀ láti inú ìtọ́ Milan bridge ni ibi tí ló fi dé tí Wùnmí frustrate ẹ̀. Àṣírí mò ń gé fún yín o. Kàrímọ́, ṣé mo parọ́? Torí pé mo ń pa sórí yẹn olórí ibú. Kàrímọ́, má bẹ̀ wá o. Ṣe rí gbogbo ayé wèrè ẹ̀yin tí ń mú mí yẹn, mo rí pé ẹ̀rọ ayé wá sí, mo rí pé ẹ̀rí kan jáde, ìyà ń jẹ yín, ìyà ń jẹ yín torí gidi, ìyà ń jẹ yín. Ṣe rí gbogbo àwọn tó bá yín lọ́wọ́ lórí TikTok yẹn, mi ò gbádùn, màá fọ́ gbogbo yín lójú ni, màá fọ́ yín, màá fọ́ yín ní ojú tẹ́ ẹ̀ ní fojú yẹn ríran mọ́táyé máa fi parẹ́. Now to the Nigerian police, ẹ̀yin tí ẹ̀yin alátẹnujẹ, ẹ̀yin tẹ́ gbẹ̀bọ̀dì, kẹ́ máa gbọ́ voice note yìí, ẹ̀rọ àwọn máa bá mi gé fún yín ni. Ah, ẹ̀yin Nàìjíríà police, ẹ bà wá lójú jẹ́ o. Ẹ tẹ̀sí jẹ́ hàn yìí pé Nigeria is not a law country. Tó bá jẹ́ pé Mohbad ó pa nílùú òyìnbó, ìṣe rí pé Wùnmí ló máa arrest kó tó tẹ̀ máa arrest kó tó máa ṣa gbogbo àwọn tó kù. Ẹ̀yin Nàìjíríà police, wàláhì, ayé yín ti bàjẹ́, báyé ṣe máa bàjẹ́ dọ̀run nìyẹn. Wàláhì tàláhì, báyé yín ṣe máa bàjẹ́ dọ̀run nìyẹn, torí pé ẹ ẹ̀ fún wa nìkan tá a fẹ́, ẹ ẹ̀ jẹ́ kí ìlérí Olúwa ṣẹ, ẹ ẹ̀ jẹ́ kí ìlérí Olúwa ṣẹ. Ti gbẹ̀bọ̀dẹ̀ fún àwọn ọmọ Nàìjíríà, ẹ ti gbẹ̀bọ̀dẹ̀ fún gbogbo human race. Àwọn òyìnbó tó gbọ́ nípa case Mohbad gan, inú gan bí wọn pé ìlú òṣì ẹ̀ rí wọn, ẹ̀ ráwọn Nàìjíríà. Wọ́n wá ṣèjọba, wọ́n wá dàjọba kodò. Ẹ́ we're talking about a murder here. We're talking about a murder case, Nigerian police. So tẹ́ ẹ̀ bá mọṣẹ́ yín ṣẹ́, bóyá kẹ́ wá sílùú òyìnbó kí Starboy sanwó kan wá train yín, kẹ́ wá gba lecture, kẹ́ wá padà sí Nàìjíríà, kẹ́ ṣe á máa ṣiṣẹ́ dáadáa. Torí pé mo ti rí pẹ̀lú ọpọlọ àti police commander àti ọ̀gá pátápátá Àbújá, ọpọlọ yín dorí kodò. Gbogbo àwọn tẹ́ ẹ̀ ń lò náà, tẹ́ ẹ̀ ń lò, tẹ́ fi ń pa àwọn èèyàn, tẹ́ fi ń parí lẹ́kúnjayé Nàìjíríà, mo rí pa gbogbo yín náà ẹ̀ ní rọrùn rẹ̀ wọ̀, gbogbo yín máa ṣe orí burúkú ni, ẹ̀yin àti wọn. Ẹ káre o, òkú Mohbad á bí yín o. Ẹ̀yin Nàìjíríà police, ẹ̀ ṣiṣẹ́ yín níṣẹ́ o. Voice yìí kán bá mi gbé sí, kán máa play, kán sọ́ dorin. DJ YK múlẹ̀, DJ YK múlẹ̀. Nigerian police, waste, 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 waste product. Kóríyá kọ́dẹ̀ wá lu ìbò, kán wá gba training. Wọ́n tún ṣiṣẹ́ mọ́dà sí mọ́dà mọ́dà. Mohbad tó jẹ́ celebrity, ẹ tún ṣiṣẹ́ mọ́dà sí. Ah, Ẹ jẹ́ tó bá dé bọ́ọ̀ta Davido ló pa yín kọ́, ẹ máa fa Nàìjíríà yà. Tó bá jẹ́ pé ọmọ lówó bíi Davido yẹn, Davido ẹ ló pa yín ní Wùnmí olórí burúkú yẹn tó yẹgi fún ni, ṣé ẹ máa ṣe case yẹn nìyẹn? Bọ́tẹ́ rí pé tó ẹ ti rí pé Mohbad kò fi ṣe ọmọ lówó, Ọlọ́run àbí Ọlọ́run sọ pé òun ò bímọ, ṣùgbọ́n òun bí ẹ̀san. Ẹ̀san àbèrèbèrè á bí ẹ̀wọ̀n mi, á bí Nigerian police, á bí adájọ́ àti corona wèrè, corona kóòtù rádaràda, àwọn kóòtù ewúrẹ́, àwọn coronavirus àti kóòtù ewúrẹ́ àti kóòtù àgùntàn tẹ́ ẹ̀ ń lọ tẹ́ ẹ̀ fò sí ṣayọ̀. Ọlọ́run á bí yín ẹ̀san abèrè ìbẹ́ abèrè bọ́lọ̀ ń ṣe wí nìyẹn. Àágbẹ̀san ìyàwó lára ọmọ láti rántí ni Wùnmí ó yá lọ bèrè lọ Google. Ọlọ́run á bí ọmọ tó gbé òṣì, ọmọ wèrè, ọmọ àlè tó gbé dání tó lè ṣe DNA, torí pé ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́, ọ̀rọ̀ la máa sọ sí ìjà ẹ̀. Ìhó ṣiṣẹ́ lọ́jọ́ tí tó fi lọ́ ń gun gangbang àwọn mẹ́ta tó lọ́ ń gùn ẹ̀ mẹ́rin tó ń wọlé kanlẹ̀, tó dẹ̀ mọ̀ pé wọ́n fídíò ẹ̀ bóyá o ti jẹ gbaná ni wọ àtọmọ Ìyábọ̀ Òjó, olórí burúkú Ìyábọ̀ Òjó yẹn náà, òun kọ́ bá ọmọ ẹ, olórí burúkú Ìyábọ̀ Òjó, ìyẹn lọ ṣe yín, ó lọ ṣètè ẹ àtúntò pòye rẹ̀ ṣe ordinary di wẹ́wẹ́, bóyá cream Bobrisky tí yẹn náà ta lọ́jọ́ sí ló fi gbéra. Ó sorí bí pósí Adélábù, olórí burúkú, a máa ranjú lórí Instagram, a máa ranjú lórí íńtánẹ́ẹ̀tì ẹ. Ọmọ Ìyábọ̀ Òjó yẹn náà, olórí burúkú Ìyábọ̀ Òjó, ìwọ rí òótọ́ ńlẹ̀ torí pé ọmọ ẹ náà báwọn mi ṣe gangbang, o ò lè sọ òótọ́. Ìyábọ̀ Òjó, torí pé ayé wọn gan ti bàjẹ́, ẹ wá ń cover ass ara yín. Ìyábọ̀ Òjó, ìwọ ń ti ọmọ ẹ, ọmọ olórí burúkú, ọmọ bíi 19 àbí 20 tó ṣe birthday recently, ìwọ ń ti sí Kizz Daniel kó lọ máa dó Kizz Daniel kó lè máa kó wálé. Ìyábọ̀ Òjó, torí pé orí òpè, àṣírí gbogbo yín tú lórí íńtánẹ́ẹ̀tì, ẹ wá ń fòṣì ṣayọ̀, ẹ ń ṣe orí burúkú. Bàbá yín ti dé o, Starboy Senior. Ó yá, ẹ fún pọ́nrọ̀ ẹ̀ sí gbòòrò, ẹ fọ́ká sí gbòòrò. Ìyábọ̀ Òjó pé bàbá bàbá yín ti dé o. Ẹ̀yin mọ̀ káwa kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀, akọ máa wò ni wọ́n, nítorí pé òye làgbà ń wò. Mo kọ́kọ́ wò yìí pé báwo ni múbì yẹn ṣe fẹ́ lọ. Ìyábọ̀ Òjó, ìwọ ń cover case Mohbad, òun cover case Mohbad torí pé ọmọ ẹ náà wà nínú scene yẹn tó ń ṣe gangbang yẹn, because ó ti mọ̀ pé tó bá tú àṣírí Wùnmí, Wùnmí á bọ́ síta pé Ìyábọ̀ Òjó, ọmọ tẹ̀yìn náà nǹkan ṣe bá jọ ń ṣe ni, ṣe bá jọ ń jẹ, àjọ ń jẹ ọjà yìí ni tó fi kó bò wá lóbò ni. Ìrèké your blood kẹ̀ǹgẹ̀. Ìyábọ̀ Òjó, ó yá, ṣe nọ́mọ̀ ìyá gbóǹkan. I never like you from day one because bó tẹ̀sẹ̀ máa ń ranjú, ó máa ń ranjú báwọn bó bí Ọlọ́run ló mọ inú ẹgbẹ́ tó wọ̀, tó ń ranjú, tó ń ranjú, tó ń ranjú. Ó ti ọmọ ẹ títí títí tí ó ti lọ sọ́dọ̀ Kizz Daniel, ó lọ ṣe side chick, side chick. Òun wá sọ fún ọmọ ẹ lọ́jọ́ pé kó máa mówó wálé o, pé kó máa gọ̀ra ẹ̀. Olórí burúkú, ó fọmọ ẹ ṣèṣìnà ẹ pẹ̀lú bí ìyá òun mi náà ṣe fọmọ ẹ ṣèṣìnà ni Ìyábọ̀ Òjó náà fọmọ ẹ ṣèṣìnà. Olórí burúkú, gbogbo ayé gbogbo wa bàjẹ́ Nàìjíríà. Ìyábọ̀ Òjó, tó bá bí ẹ̀dá, ìwọ máa bọ̀ London, kó gbé báàgì ẹ, kó kàn ṣe pósítà, kó sọ pé ibi báyìí ló wà, kó wá rí báwọn London ṣe máa dá, wọ́n máa dá igi jọ tó máa nà ẹ́, wọ́n á nà ẹ́ bí wọ́n á nà orí àtẹ̀ tí orí kan tó ṣe sí fún Ruggedman lọ́jọ́ sí London. London ló ń pe bí o. Àwọn àgbààgbàkúgbà ìlú òfin ni, tó bá ti ṣe yánmayànma, ayé àṣìyẹ ni. Nàìjíríà lẹ ti ń ṣe yánmayànma, Nàìjíríà lẹ ti ń rí òótọ́ ọ̀rọ̀ tẹ́ẹ̀lì sọ. Nàìjíríà ni mo ti rí kẹ́ ẹ máa rí òótọ́, ẹ máa sá sẹ́yìn báyìí, ẹ máa gbè, ẹ máa ṣe kúlúbé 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 kúlúbé. Ìyábọ̀ Òjó, ó sọ fún ayé ni oyún tọmọ ẹ ṣẹ́ ni níbi ilé àwọn aráabí. Oyún mélòó lọmọ iṣẹ́? Olórí burúkú ọmọ ẹ yẹn, ọmọ tó ń gbẹbí ọ̀pẹ sínú ọmọ tó náà ti lọ ń ṣèjì, tó ti lọ ń ṣọyàn, olórí burúkú wèrè ẹ. Ìyábọ̀ Òjó, Òjó, Òjó ò sí lé ọmọ ìdíyẹn dàgbà. Ọmọ ẹ, mi ò sí ọ̀pọ̀ ọmọ ẹ máa dàgbà rárá. Ọmọ ẹ láti kékeré kó lọ máa ṣèṣìnà, òun wá rí òótọ́ ńlẹ̀. Ìgbà tí Ìyábọ̀ Òjó olórí burúkú yìí tó sojú bójú Ṣàngó yìí tó bẹ́ jáde, "Justice for Mohbad, Naira Marley kill the boy." Naira Marley ló kill the boy? Was Naira Marley there? But for the fact that you know that it's Wunmi that kill Mohbad, ìwọ òun wá mọ̀ pé Wunmi náà ní àṣírí ọmọ ẹ lọ́wọ́, òun wá sá sẹ́yìn. Ó ò ṣe fèsì Naira.
Tó bá lù ẹ́ pópó lórí London, olórí burúkú, kó fàyè wọn lẹ́ẹ̀kan sí. Idiot. Ó wá sásẹ́yìn. Olórí burúkú Ìyábọ̀ Òjó, mo challenge, ó yá, continue justice of Mohbad yẹn. Continue. Káwọn ayé tẹ̀rí kó continue, káwọn pa àkọ́tẹ̀wá pa àwa gba yorí ẹ pé. Mú àṣírí jáde, ẹ jẹ́ ká mọ òótọ́, ká mọ irọ́. Lámọ́ Wùnmí lójú pé Wùnmí, I know that you're the one, I know that you're the one that kill Mohbad. Kí àwọn akótó àṣírí ẹ̀fọ́ ọmọ aráyé. They say, say the truth, the truth shall set you free. Let's speak the truth and let the truth shall set us free. Ìyábọ̀ Òjó, you know the secret. And your colleagues are all your people in the music industry, all your the movie industry, they know the secret. Gbogbo wọn dákẹ́ lọ́lọ́, wọ́n pa wọ́n pakẹ́ lọ́lọ́lọ́lọ́, wọ́n dákẹ́ lọ́lọ́. Ìyábọ̀ Òjó, tó bá jẹ́ pé ọmọ ogun olórí burúkú tó ń tì sí Kizz Daniel yẹn ló pààyàn àbí ló fòṣẹlẹ̀ tó kú ni, ó mọ̀ pé ariwo á máa ta lórí social media, á máa ranjú fún mi Ṣàngó. Ṣùgbọ́n ìgbà tó jẹ́ pé ọmọ lọ́mọ, ọmọ tálákà, wọ́n ní olówó ṣe gbogbo tán, ìyà ló jẹ ọmọ tálákà. Gbogbo ẹ̀yìn èèyàn, ẹ jẹ́ ká support bàbá Mohbad, ọkùnrin takuntakun, ó try 10 years I no see mommy. Ìyá Mohbad ẹlẹ́nu ẹlẹ́nu fẹlẹ̀fẹlẹ̀, ẹlẹ́nu fẹlẹ̀fẹlẹ̀, olójúbójú nàkí, olójúbójú nàkí. Ibo ló wà 10 years ago ìgbà tí ọmọ ẹ sọ pé 10 years I no see mommy? Olójúbójú nàkí. Ìyá Mohbad, ibo ló wà lórí ibú? Olójú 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 fẹlẹ̀fẹlẹ̀. Bukky Jesse ti gbélé mi síta o. Bukky Jesse ti gbélé mi síta o. Wọn bá má gbélé ẹ síta, wọ́n tẹ́ kán sún mọ́lé. Olórí burúkú Mohbad tó yẹ kó mú ẹ wá lóyìnbó.